Ọ̀pọ̀ wa la rò pé ó máa da February, ó máa da June láṣìwà, ó máa da àdúrà la wà, orí kó máa da la wà yìí o. In the next one day or 2 days, wàá máa gbọ́ jingle bell, jingle bell, jingle on the way. Òtítọ́ ni. Jẹ́ fún ẹ ní àṣírí kan. Ìwé First Corinthians chapter 10 verse 13, ó ní kò sí ìdánwò tó bá yín rí bí kò ṣe èyí tó mọ níwọ̀n fún ènìyàn. Ó ní nínú ìdánwò yẹn láti ṣọ̀nà àtiyọ. Ká ní pé ogun yẹn máa gbé ọ lọ ni kò yẹ kó rí mi wò. Níbi tí ẹran ìsó bá gbókùn dé ló máa jẹ̀dé, níbi tí okùn ẹran bá dé ló máa rìn dé. Bó ti wù kó fẹ́ dábìrà tó, kò lè láíláí kọjá okùn tán fi só. Ó lè déra rẹ.
Láì mọ̀.
Bẹ́ẹ̀ ni sà, òun ni irú ọ̀rẹ́ tẹ́ ẹ sọ yẹn.
Ọlọ́run.
Ó lè déra rẹ, ó lè dé marriage yẹn pẹ̀lú ẹni tó ń sọ̀rọ̀ marriage yẹn fún. Tí òbí rẹ bá ti dì ọ́, wòlíì tó máa fún ọ máa múra.
Òbí a máa di ọmọ.
Òbí a máa di ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wò pé ó normal, àìbímọ mi normal, àìtí lọ́kọ mi normal, ọmọ yẹn ò tí ì marry tó ló ń kàwé lọ́wọ́ normal, ọmọ tí lé 40 kò mọ́kọ wálé oló normal. Most people tí ọdún yìí gba ẹ̀mí wọn, àwọn ológo ni. Ẹ jẹ́ fi gbólóhùn mẹ́ta ìpàdé yìí. A máa ń pe kíní kan ní last minute miracle, àwọn ìyanu nígbà tí ìrètí pin, àwọn ìyanu nígbà tọ́rọ̀ kò ti tán. Mo sọ bí ikọ̀ Olódùmarè, ẹ̀yin tẹ́ ẹ lè ṣàmì bí tẹ́ ẹ ti ń wò mí, ìyanu ńlá kó bá yé yín pàdé.
Yorùbá Gidi TV.
Mo máa fàsìkò yìí kí gbogbo ọmọ Ọlọ́run pé ẹ kú ọdún o, àkú ìyèdún, á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé láàyè re nínú àlàáfíà àti ìbàlẹ̀ ọkàn. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ tún káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi TV fún tàsìkò yìí. Ẹ kú dédé àsìkò yìí, wòlíì.
Ẹ ṣé, olóòtú.
Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn káàkiri àgbáyé ni wọ́n ń wò wá lọ́wọ́lọ́wọ́, tó sì wù wọ́n kí wọ́n gbọ́ àwọn gbólóhùn àṣẹ àtàwọn gbólóhùn ìtùnú, nítorí pé ọ̀pọ̀ míì ti wò báwọn ṣe bẹ̀rẹ̀ ọdún ní 2024 tó wá fẹ́ tán yìí, oríṣiríṣi èrò ló ń wá sọ́kàn wọn. Kí ni tẹ́ ẹ ní fún gbogbo àwọn tó ń wò wá?
Àkọ́kọ́, mo kí gbogbo olùwò ètò yìí ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi.
Mo tẹ̀ bá ẹ bá
Ẹ jẹ́ fi gbólóhùn mẹ́ta ìpàdé yìí. A máa ń pe kíní kan ní last minute miracle, àwọn ìyanu nígbà tí ìrètí pin, àwọn ìyanu nígbà tọ́rọ̀ kò ti tán. Mo sọ bí ikọ̀ Olódùmarè, ẹ̀yin tẹ́ ẹ lè ṣàmì bí tẹ́ ẹ ti ń wò mí, ìyanu ńlá kó bá yé yín pàdé. Ẹgbẹ́ ẹlẹ́ẹ̀kejì lẹ́nu mi, àánú tí ń fa ìrànlọ́wọ́ wá, ó yá kó bá yé yín pàdé. Eléyìí ni mo gbọ́, gbogbo ẹ̀yin tá a dè láti January wọ December, tẹ́ ẹ̀rí ohunkóhun, ẹ̀rí ohun kankan tọ́ka sí pé ohun tí mo rí rèé àbí èrè tí mo rí rèé, lórúkọ Jésù, ìdè yẹn já lára yín, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn wa.
Orúkọ mi ni Wòlíì Ọ̀mọ̀wé Olúwatósìn Ọ̀dẹ́yẹmí, tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Fàyè Gbàmí.
Ti ìjọ
The Chosen Family, Fàyè Gbàmí Prophetic Ministry International, tó wà ní Fàyè Gbàmí bus stop, Ilẹ̀ Funfun, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, Nigeria.
Kí ni tẹ́ ẹ ní fáwọn èèyàn wa?
Ah! Olúwa ní kí n sọ fún àwọn kan tó rí mi wò lónìí pé kò tí ì tán fún ọ. Màá kọ̀ tú àṣírí mẹ́ta mẹ́rin kan fún ọ tó gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ní December yìí ká tó wọ January. Mo wà nínú ìwé Psalm 105 verse 17. Ó ní ó rán ọkùnrin kan lọ síwájú wọn, àní Jósẹ́fù, ẹni tí a tà ní ẹrú. Verse 18, ẹsẹ̀ ẹni tí wọ́n fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ pa lára á dé nínú irin. Now, ibẹ̀ ni mo ti kíyèsí wípé nígbà táwa ní Genesis, Bíbélì ò sọ fún wa pé wọ́n de Jósẹ́fù, ó ní wọ́n tà ní. A gbọ́ pé wọ́n dé, ó ní wọ́n tà ní. Àmọ́ Dáfídì ló wá rí nínú ìran pé wọ́n dé ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ nínú irin. Ẹskísà, ẹskísmà, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n dè. Ẹ gbọ́, níbi tí ẹran ìsó bá gbókùn dé ló máa jẹ̀dé, níbi tí okùn ẹran bá dé ló máa rìn dé. Bó ti wù kó fẹ́ dábìrà tó, kò lè láíláí kọjá okùn tán fi só. Ìdè jẹ́ ohun tó gbọ́dọ̀ ṣe lórí December, a tún gbọ́dọ̀ dìé wọ January. Ẹskísà, ẹskísmà, jẹ́ n sọ fún ọ, ẹni tá a bá dè, mo mọ ohun márùn tó máa ń ṣẹlẹ̀ sí wọn. Ohun àkọ́kọ́, ẹni tá a bá dè kò ní láíláí jẹun tó wù ú. Ohun tó bá rí ni ó mọ̀ jẹ, torí wọ́n á máa fún un ní. Tó bá lóun ò jẹ, ibi lá pa kú.
Tàbí nǹkan ìwọ̀nba tó bá ní ó jẹ, torí ẹni tó wà nípò àìsàn ní ìsìn, wọ́n lè sọ fún nǹkan báyìí ló gbọ́dọ̀ Gbọ́dọ̀ jẹ.
Má jẹ jù báyìí lọ. Ẹni wọ́n ní ẹni tó wà lára yìí ò bá kó mọ jẹ ráìsì mọ́.
O ò lè jẹ chicken mọ́ o, o ò lè mú Coke mọ́ o.
Ẹ gbọ́dọ̀ Ẹ gbọ́dọ̀ jẹran sà.
O gbọ́dọ̀ jẹ kankan mọ́. O ò lè jẹran mọ́.
Káì.
Nítorí pé wọ́n ti sọ ẹ́ mọ̀ kankan, wọ́n ti dì ẹ́ mọ̀ kankan, wọ́n ti dì ẹ́ mọ̀ kankan. Ẹ sà, ẹran tá a bá so sórí ìso, ibi tí oko ẹ̀ bá dé yóò jẹ̀bi. Ohun tí wọ́n bá ní oúnjẹ ló lè jẹ. Number two, ẹni tá a bá ti dè, ìyà máa jẹ, torí ó rọrùn láti nu ẹni tá a so mọ́lẹ̀ ju ẹni tó lómìnira lọ.
Ìyẹn á sà.
Ìyà sá. Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tá a bá ti dè, ẹ gbọ́ dáadáa sà, inú ìnira ló máa wà.
Ọlọ́mọ mọ̀jẹ̀ á rí ìnira o.
Mi mọ bó ṣe rìnrìn àjò ọdún yìí. Ẹ gbọ́, ẹ tún gbọ́ ilé yìí. Ẹni tá a bá ti dè kò ní láíláí bá ẹgbẹ́ pé. Ẹgbẹ́ rẹ̀ a máa lọ ṣáájú ẹ̀ ní ṣá. Bó ti wù kó máa tiraka tó, kò ní yọ. Mo wá kíyèsí ohun táwọn èèyàn mọ̀. Mo mọ oríṣi ìdè méje sà.
Ah, ìdè.
Bẹ́ẹ̀ ni sà.
Oríṣi
ó pọ̀ oríṣiríṣi, àdẹ̀ kì í kíyèsí ẹ̀.
Ẹ ṣe àwò.
Number one, ìdè àkọ́kọ́ tí màá tún, òun ní ìdè òbí. Bẹ́ẹ̀ ni sà. Má jẹ́ tẹ̀ mọ́ mi daddy, tí òbí rẹ bá ti dì ọ́, wòlíì tó máa tún ọ máa múra.
Òbí a máa di ọmọ.
Òbí a máa di ọmọ.
Lọ́nà wo?
Òbí a máa sun ẹkún fún ọmọ. Òbí a máa gégùn fún ọmọ. Ìṣẹ̀dá òbí a máa ba inú jẹ́ sí ọmọ. Inú òbí ò kì í dùn sọmọ ńgbà míì. Ìṣẹ̀dá wọn a máa gbé ọmọ ṣépè nígbà míì.
Tí ó sì nípa burúkú.
Tí ó sì ìpàkọ́ ó máa dé.
Káì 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 káì.
Ìdí àkọ́kọ́ nìyẹn. Ẹgbẹ́ ìdè kejì táwọn èèyàn kì í fura sí, òun ní ìdí ọ̀gá. Ẹ jẹ́ mi olóòtú, bẹ́ẹ̀ bá kọ́ṣẹ́ tán tó fẹ́ gbà yọ̀ǹda, wọn ló fẹ́ ṣe kí ni?
Wọn ló fẹ́ gba freedom.
Wọ́n gba freedom. Kí ni opposite freedom? Bondage.
Bondage ni, kò ní yẹn ò dé dá.
Ọ̀pọ̀ ló kọ́ṣẹ́ tí ò gbà yọ̀ǹda tó dẹ̀ ń fiṣẹ́ yẹn ṣiṣẹ́.
Ẹlòmíì ò dẹ̀ gbà yọ̀ǹda, iṣẹ́ yẹn dẹ̀ ń tẹ̀síwájú.
Ẹskísà, kò tẹ̀síwájú, ìbájú bẹ́ẹ̀ lọ ká ló bá gbà yọ̀ǹda. Ìta ń pè ní ìdè ńlẹ̀ sà, ẹni tó fi ògùn rẹ̀ kọ́ ẹ níṣẹ́, tó o bá fi ògùn rẹ̀ ṣiṣẹ́, ọ̀tọ̀ ni. Bó fi ògùn rẹ̀ kọ́ ẹ níṣẹ́, ó wá di àkókò ìyọ̀ǹda tó yẹ kó o ṣe freedom, kó o free, kó o wá lọ dominate. Tí mo freedom rẹ̀ o, when you are free, you dominate. Orí tí mo freedom.
Wá boycott ẹ̀.
Ó wá boycott freedom. Ẹ sà, tó ẹ pé lé mẹ́ta ló fi iṣẹ́ yẹn kọ́, ó yẹ kó o kọ́ 300. Ẹ gbọ́ sà, ìdí ẹlẹ́ẹ̀kẹrin tí mo mọ̀ dáadáa, tí ọ̀pọ̀lọpọ̀ wa tá a dẹ̀ kì í fojú wò dáadáa, tá a bá fojú tẹ́ńbẹ́lú wò, òun ní ìdí orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ ni sà, màá sọ fún yín sà, ìdè yẹn dì mí.
Ẹ̀mí ni ẹ̀.
Ó dì mí sà. Tó fi dì mí ni pé kí ló dé tí mi ò pàdé Clara Trump? Kí ló tí mi ò pàdé Cherry Obama? Kí n wá bí ọmọ, ọmọ ya máa lọ school tí wọ́n ti kí ń sanwó. Ẹ get mi sà? Ọmọ ya wà ní school tó yẹ pé ó lè gba student loan, ó lè gba mọ́tò insurance, ó lè gba ilé, torí pé èmi ẹni tí mo pàdé, ibi tá a bí ọmọ yẹn sí, ó jẹ́ orílẹ̀-èdè tá ò dé. Àmọ́ ìwọ ò lè kọjá ibi tó wà torí ibi tá a bí ọ sí ti gbà yìí. Ẹ gbọ́ mi sà?
Ó kílíà.
Torí pé ibi tí èmi bímọ sí báyìí, á sanwó school.
Dandan nìyẹn.
Àwọn country kan wà tó ń sanwó school. Nàìjíríà ti gbòmìnira rí. Àwọn bàbá Awólọ́wọ̀, ẹ̀kọ́ ọ̀fẹ́ náà lọ, wọ́n tún jẹun ọ̀fẹ́. Aláwọn kan ní Yunifásitì Ifẹ̀ tó jẹ́ pé school Ifẹ̀ ló rán wọn lọ ìlú òyìnbó. Lẹ́yìn tó gbà tó rán wọn lọ, ó tún fún wọn lówó tó máa fi jẹun. Ṣóṣì wà ní.
Wọ́n tún dé.
Wọ́n tún dé.
Iṣẹ́ pàdé wọn.
Wọ́n tún wá fi iṣẹ́ pàdé wọn pé ìta àárẹ̀ ẹ̀ lọ kọ́ wa máa kọ́ wa.
Lò ó. Ṣùgbọ́n yìí bímọ sí
Ṣùgbọ́n ní táwọn bímọ sí, tó ti máa ń kọ̀wé ní, "Dear parents, if you don't pay by Monday, we will send your children back home."
Ìlú tí pọ́tò ti ń fọ́ táyà.
Ẹ sà, àwọn ìlú tí mò ń sọ yìí tí ìdè yẹn ò sí mbẹ̀, ẹ lè decide àti gun mọ́tò tẹ́ ẹ bá lówó, wọ́n mọ̀ san, wọn á máa yọ. Ẹ lè decide àti gbalé, kò dàbí ọ̀dọ́ wa tẹ́ ti ra lẹ̀ lẹ́ẹ̀márùn.
Ọmọ onílé ó tún tún gbà.
Wọ́n á tún gbó foundation lọ́tọ̀. Ẹ sà, ìdè ẹ̀jẹ̀ wà sà.
Ìdí ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, òun lèmi pè ní ogun àfijọ́.
Olódùmarè.
Mi ní parọ́ fún yín sà. Tá a bá parí, ẹ lọ wo mírọ̀, ó ní ìtẹ́ ìfìjọba bá yín.
Ìyẹn nọ́mọ̀.
Bẹ́ẹ̀ bá fojú jọ bàbá yín, tẹ́ ẹ bá fi mú jọ, tó bá fara jọ, mo lè àṣù ẹ̀ pé ó ní tó tún gbà lára rẹ̀.
Bóyá nú ẹ̀mí.
Everything you see in the physical has a spiritual intonation. Ìwọ náà ló tó ń là kọjá, wàá rí pé ìyá rẹ̀ là kọjá, bàbá rẹ̀ là kọjá, ẹnìkan là kọjá, o gbọ́dọ̀ fi jọ wọ́n dandan ni.
Hereditary.
Dandan ni sà. Níwọ̀n tó bá ti rí pé o ti gba nǹkan kan lára bàbá àbí nǹkan kan lára ìyá, o ti wà, o ti ní bond pẹ̀lú ẹni yẹn, àfi kí ìdè yẹn ó já. Ẹ sà, ìdè wa lé o. Wọ́n lè dèèyàn l'Amẹ́ríkà. Ìdè àwọn àjẹ́, ìyẹn lè sà, ìyẹn lè sà. Bọ̀ kí ni wọ́n máa ń fọ́ ní nípa wọn ni pé màá rò lọ rò bọ̀, máa ní nígbà tí èèyàn ró aṣọ méjì, aṣọ méjì, ó ń kó lẹ̀, èèyàn wá lóun ró 200.
Kò wá balẹ̀. Orógbà aṣọ tí ò balẹ̀.
Ẹni bá lè ró 200 tí ò balẹ̀, mélòó lára rẹ tí ò ní ró ẹ?
Arógbà aṣọ má balẹ̀.
Àwọn yẹn ní àwọn ní nǹkan lé, ṣùgbọ́n wọn kà máa fẹ̀jẹ̀ wẹ̀. Ẹ sà, tó bá dèèyàn, bó ti wù kó pẹ́ tó lókè òkun, kò sí tá a mú bọ̀. Mo rí ẹnìkan, wọ́n sọ pé ó máa pray lórí ìdè o. Ó ní kí ló ń pray fún? I've got buildings, I've got cars, I've got money, I've got that. Ẹ sà, àwọn èdè kan wà tó ní timing. Wọ́n á ní ó di ẹ̀yìn 20 ọdún kẹ́ tó jà á, ó di ẹ̀yìn 40 ọdún kẹ́ tó bẹ̀rẹ̀ ìjà bọ́. Ọ̀pọ̀ wa la kíyèsí. Òun lè fi ṣe wọ́n sọ fáwọn tó ń gbọ́ mi pé if there is anything you gonna work on tonight, this morning or this afternoon, o gbọ́dọ̀ já ìdè, o ò gbọ́dọ̀ tún gbé ìdè wọ next year, because ẹni tó bá ti ní ìdè, ìrìn ẹ̀ kì í yá, iṣẹ́ rẹ̀ kì í yá, ọ̀nà rẹ̀ kì í yá. Ẹni bá ti ní ìdè máa wà restricted, iṣẹ́ á wà restricted, àwọn tó máa wà restricted. Joseph la dé nínú irin àtúndé. Ẹ̀sà, àwọn kan wà sà, wọ́n máa ń dé èèyàn láì ní reason. Wọ́n á kọ̀ dédé wẹ̀ pé ìwà láàyè rẹ̀ ń bí àwọn nínú. Wọ́n rí ẹ pa, wọ́n ní ẹ pa, wọ́n ní ẹ láyọ̀ nínú.
Báwo wá lè nìkan ṣe mọ̀ pé n tó ń là kọjá nínú ọdún 2024, ìdè, látara ìdè ni, àbí ṣé gbogbo challenges náà nìdè?
Náà.
Gbogbo ìpèníjà nìdè?
Ẹ̀sà, ó pín sí méjì. First Samuel chapter 1 verse 6, ó ní Olúwa sé Hánà nínú, Olúwa ó sé nínú. Ní verse 19, Olúwa sì rántí rẹ̀. Àwọn ìlà kọjá kan wà tó lọ́wọ́ Ọlọ́run nínú.
Tí kìí ṣe dè.
Tí ì ṣe ni. Ẹ tún wá gbọ́, èmi wá pè ní ìdè tó ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Àṣeyàn nínú.
Ìdè àtòkè wá.
Àṣeyàn nínú.
Wọ́n denú ẹ̀.
Wọ́n ti pa. Verse 19 wá sọ gbọ́dọ̀ kan, ó ní Olúwa sì rántí rẹ̀. Now, tá a bá ti ń sọ àwọn ohun tó ń là kọjá, àti èyí tó ń dì ẹ́ nínú òkùnkùn, àtèyí tí Ọlọ́run fúnra rẹ̀ mọ̀ sí, ẹnìkan ṣoṣo náà ló ní solution, ó lè ní Ọlọ́run.
Olúwa sì rántí rẹ̀.
Òun náà.
Ṣé kò gbàgbé ẹ̀ tẹ́lẹ̀ ni?
Bíbélì mọ̀ pé gan mo ìgbà tó mi máa fọ, mo discover pé ká ní Hánà bá dákẹ́ ni sà, ó lè wà bẹ́ẹ̀ láì bí.
Lórí àwọn pé Olúwa kò gbàgbé ẹnì kankan.
Olóòtú, tí Hánà bá dákẹ́, abalọ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń dákẹ́ sọ̀rọ̀ ara wọn. Bíbélì sọ pé Hánà lọ Ṣílò. Nígbà òde Ṣílò, Élì sọ pé, "Kí ló ṣe wọ́n tó sá ìwọ ọ̀mùtí obìnrin?" Ó ní, "Mi ò mutí, mò ń tú ọkàn mi palẹ̀ fún Ọlọ́run."
Nígbà tí ń gbàdúrà, ó ń dàbí ìgbà pé ṣé èsèpò ti yó, ṣó balance.
Ṣó normal?
Ní ìtara yẹn tó lò.
ní Ìtara yẹn, ọ̀pọ̀lọpọ̀ ló ń wò pé ó normal. Àìbímọ mi normal, àìtí lọ́kọ mi normal, ọmọ yẹn ò tí ì marry tó ló ń kàwé lọ́wọ́ normal, ọmọ tí lé 40 kò mọ́kọ wálé oló normal, onítorí ló fẹ́ gba doctorate, pé ó fẹ́ gba masters oló normal. Bí Hánà ò bá ké bí ìròyìn onígbà tó kúrò tán, ó ní ẹnikẹ́ni sì mú aya rẹ̀, ìyẹn ni pé wọ́n ní ìbálòpọ̀, Olúwa sì rántí rẹ̀. I can tell you for free, àwọn kan wà tọ́pọ́lọ́run rí láíláí dá sọ̀rọ̀ wọn, torí pé Ọlọ́run feel pé they are so comfortable with what they are passing through.
Ṣé láì béèrè ńgbà mi, ó lè má ṣe?
Ó lè má ṣe é. Ìpele ní ìmí ìfúnra ẹ̀ làwa bá ẹ.
Ó béèrè, ó béèrè. Ah, ọmọ ìní.
Àlọ́ wá bá ẹ̀sà, ó lọ bá ọkùnrin ẹlẹ́tí onímẹ̀sẹ̀dà. Ó ní, "Arákùnrin, ìdí fẹ́ ká mú ọ dáadáa bí?" Ó ní, "Ọ̀gbẹ́ni, èmi kò ní ẹni, èmi kò ní ẹni." Ó ò ní ẹni. Ibẹ̀ ń sọ ọ́ bẹ́ẹ̀, mo ní ẹni tí ò bá ti pàdé ẹni á pẹ́ lórí ẹni. Ẹlòmíì ó sì gba ìwòsàn rẹ̀ nígbà tó wá wòlíì lọ. So oh, it's in diverse ways. Ọ̀pọ̀ wa la wò pé ó máa da February, ó máa da June láṣìwà, ó máa da àdúrà la wà, orí kó máa da la wà yìí o. In the next one day or 2 days, wàá máa gbọ́ jingle bell, jingle bell, jingle on the way. Ó ti tọ́ ni àkó tó wo, ó ti di happy new year. Ṣé bó tún ṣe máa wọ next year rẹ̀? Ṣó ò ní ké sí ẹlẹ́dàá rẹ̀ báyìí? Ṣó ò ní wọnú ìyẹ̀wù rẹ ní ìwọ̀n ọmọlúàbí kó bẹ́ni tó dá ẹ ní gbólóhùn? Ṣó ò ní lọ já ìdè ìran yín? Ṣó ò ní wọnú yàrá àdúrà lọ kó já ìdè tó dì ọ́? Ṣé mo tún máa wọ next year rẹ? Wàá sì máa wọ ọmọ yẹn nínú láì níṣẹ́, wàá máa wò láì lọ́kọ, wàá máa wò láì tí ì ní ìdílé tiẹ̀, wàá fọwọ́ lọ́rọ́ bí abiyamọ láì tí ì gbọmọmọjó. Ọwá ló normal mọ̀mọ́, kò normal.
Àwọn míì wà tó jẹ́ pé ó lè má jẹ́ ìdè, kó jẹ́ pé bóyá àwọn àṣìṣe kan ni èèyàn ti ń ṣe bóyá láti January.
Àṣìṣe yẹn náà ló dé orí tá a ṣe wà sà, orí ìdè ni sà.
Bóyá ọ̀rẹ́ tí ń bá rìn, bóyá ẹni tó ń bá ṣe, bóyá ibi tó ti ń ṣiṣẹ́, bóyá oúnjẹ tó ń jẹ.
Excuse, sir. Mo ń gbàdúrà kan. Ẹ sà, mo ń gbàdúrà kan láti ibi tó mélòó kan: Olúwa, ẹni tó ń bá mi rìn torí àti já mi bọ́.
Olódùmarè. So, àwọn míì á máa báyàn nítorí àti jábọ́.
Wọ́n àwọn ẹgbẹ́ wọn máa dúró ti ẹni. Ẹlòmí lè spend 5 years pẹ̀lú ẹ, ìmí lè lo 8 years pẹ̀lú ẹ, ìmí lè lo 10 years pẹ̀lú ẹ. Ó wà on assignment ni.
Ó monitor ẹ̀.
Ó monitor ẹ, ó fẹ́ mọ ìwọlé àti jáde rẹ, ó fẹ́ mọ tó ń jẹ àti tó kì í jẹ. Now let me tell you something, a kò sí ó lè déra rẹ.
Láì mọ̀.
Bẹ́ẹ̀ ni sà, òun ni irú ọ̀rẹ́ tẹ́ ẹ sọ yẹn.
Ọlọ́run.
Ó lè déra rẹ, ó lè dé marriage yẹn pẹ̀lú ẹni tó ń sọ̀rọ̀ marriage yẹn fún. Ó lè dé òògùn ẹ pẹ̀lú ẹni tó ń fi ọ̀rọ̀ òògùn ẹ lọ. Nígbà tí ẹ tó ní ọkàn bá àti ìjòyè ń bẹ tó ń bẹ láàyè, òun ló ní ọkàn bá, òun ló ní ọkàn ìjòyè. Ó lè dé, àfi tó bá lọ bẹ́ni tó ní ọkàn ọkọ rẹ, ẹ tó ní ọkàn ìyàwó rẹ. Mo ní arákùnrin kan nínú ìlú tó pé ìyàwó rẹ a máa tì síta, máa tilẹ̀kùn mọ́. So kì í ṣọ̀rọ̀ ọkùnrin nìkan, kì í ṣọ̀rọ̀ obìnrin nìkan. Ìdè ó lè dira rẹ. Àwọn ọmọ mi tó bá ti ní, ọmọ mi ọkùnrin tó bá ti ní orí fóun, á ní, "Daddy, just put your hand on my head." Mo ti jẹ́ kó yé wọn wípé má máa lo paracetamol nìkan, lo paracetamol kó lè tún gbé ọwọ́ lé ara rẹ, sọ pé ìwọ ẹ̀fọ́rí jáde. Ọ̀pọ̀ wa ló yẹ pé máa ti wọnú ilé ọkọ lọ lọ lé ọkọ láàkì ń wọlé ọkọ pẹ̀lú spiritual power, àkì ń wọlé pẹ̀lú agbára ẹ̀mí mímọ́. Àwọn ilé ọkọ pọ̀ sí pé wọ́n á gba egbògbò lọ́wọ́ rẹ, wọ́n á fún ẹ lọ́mọ wọn. Àwọn ilé ọkọ pọ̀ sí pé ẹjọ́ wọn kí ẹ káàbọ̀ lágbógun tiẹ̀. Now ó lè dira rẹ tó o bá tètè máa prepare láti mọ ibi tó ń lọ. Ní mo ṣe sọ pé o ò gbọdọ̀ gbà kí next year dàbí yá ẹ. Ẹ lọ gbá research. Why? Because I'm a prophet. Ọdún 2024 sà kò pa ọlọ́kadà, ọdún yìí kò pa àwọn aláìlógo. Ọdún 2024, ẹ lọ ṣe research, àwọn ológo ló gbé mi. Tí n bá parí program, ẹ jókòó, ẹ wò dáadáa.
Nítorí ògo ni o.
Ẹbí bí lọ́bẹ̀.
Nítorí ògo ni.
Ọdún yìí, ẹ lọ ṣe research, most people tí ọdún yìí gba ẹ̀mí wọn, àwọn ológo ni. Èrò pọ̀ ń bóbì mọ́. Ẹ lọ bí ayé ìgbà kan ní ẹsẹ̀ dá, ẹsẹ̀ ò dá mọ́, ológo ń sùn kò jí mọ́ ni. Inú ológo ló ń lọ, ológo ń ṣàìsàn díẹ̀ ó lọ, ẹ̀fọ́rí mú ológo lọ ni, ológo ló ń lọ. Ọ̀pọ̀ ló ní ògo tí wọn ò ràgàbògo.
Ó mú mi rántí Àdùkẹ́ Gold.
Ọlọ́run kò fọ̀rọ̀ tẹ̀.
Àmín o.
Ọ̀pọ̀lọpọ̀ ológo ló lọ lọ́dún yìí.
Máa rí o, nítorí ògo ni.
Nítorí ẹ̀rí ògo ọ̀gá.
Má ṣe o.
Ó dẹ̀ wọlẹ̀ ẹ̀sà. Ibì kan ṣoṣo tí mo mọ̀ tí ogun ti máa ń padà, inú sàárè.
Má ṣe o.
Ibì kan ṣoṣo tí mo mọ̀ tí ọfà ti máa ń jáde, inú sàárè.
Má ṣe o.
Wílílì lá jáde torí àgọ́ ara yẹn ò ṣiṣẹ́ mọ́. Ṣọ́ ẹ kó o dúró nígbà yẹn ni o. Mo ṣe fi Jésù lọ ẹ tó tógun rẹ̀ jà.
Òun ló tó ìdè yẹn já. Ẹ̀sà ó ní ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà. Ẹ̀sìkìsà gbọ́, ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, tó ló mọ̀ pé ẹnu ọ̀nà ní etí. Ẹ kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Ẹ̀sà, ibi tí ẹnu ọ̀nà bá wà nílẹ̀kùn máa ń wà, ibi tí ilẹ̀kùn bá wà lẹ́nu ọ̀nà máa ń wà. Tẹ́ ẹ bá rí ẹnu ọ̀nà, ẹ gbọ́dọ̀ rí ilẹ̀kùn. Tẹ́ ẹ bá rí ilẹ̀kùn, ẹ gbọ́dọ̀ rí ẹnu ọ̀nà. Tọ́lẹ̀ sọ̀rọ̀ ẹnu àti ilẹ̀kùn, àwọn ló máa ń de, àwọn ní, I don't know how to say this, àwọn ní barricade láàrin ibìkan àti ibìkan. Now, tó o bá break wọn, o ò lè bọ́ sí ìpele tó kàn. O gbọ́dọ̀ break wọn ni. Nígbà tó ń sọ ọ́ ta ní sọ̀rọ̀ tó ní agbórí wa sókè o, àmọ́ Jésè, ta lè wọ? Ó léwu yìí ṣe Jésè, èmi ní gbogbo ìdílé rẹ̀, èmi ni mo gbé ilé rẹ̀ ró. Àwọn àmọ́ Júdà, ẹ dá padà, èmi kì í ṣe Júdà, èmi ní kìnìún ẹ̀yà abẹ. Wọ́n bá tàkùtọ̀ ọ̀rọ̀. There are some things that need confrontation in your life. O ò lè fọwọ́ lẹ́rọ̀, o kò lè dákẹ́, o ní láti sọ fún mi. Ọmọ tí ò fẹ́ gbọ́rọ̀ yẹn, o ní láti pàṣẹ fún, èmi ni mo bí ẹ, àdàbí tí ò bá ṣọmọ àyà mi ló mú, àdàbí tí ò bá ṣẹ̀yìn mi ló pọ̀, àdàbí tí ìbá fi kùn ín rù ọ́ bọ́ ti ẹ̀fọ́ bẹ gbé jáde, èmi mo ṣaláwọ̀ ọlọ́kọ̀ rẹ wáyé, bó ṣe máa rí fún ọ rè. Agbára bẹ́ẹ̀ ọ̀rọ̀ ẹ̀.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ ẹnu.
Ìwọ ló lè dira rẹ, ìwọ ló lè túra rẹ. Àṣírí yẹn làwọn èèyàn ò mọ̀. Mọ́lẹ́ travel, máa ní Olúwa, èmi ń lọ o. Ọjọ́ kan mo wà nínú bàálù, èmi àti Inú plane, èmi àti House of Rep member kan tó lórúkọ, àjọ wà nínú plane yẹn.
No plane.
Bájọ wà nínú plane yẹn, ó dà pé àti wà nínú turbulence area, àti wà lọ wọnú omi, òjò yẹn ó ṣe gan. A bẹ̀rẹ̀ sí fì nínú bàálù, a bẹ̀rẹ̀ sí fì, fífi yẹn wá pọ̀ gan, gbogbo wa máa dọ̀rí lọ báyìí, oríṣiríṣi ọ̀rọ̀ tí ń lọ, aláwù, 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 yá aláwù, yá Jésù Kristi, kò sí èdè tá a gbọ́ ń bẹ̀. Ṣé gbọ́, ní kété tí pilot ní "Attention please, attention please, I am sorry," wọ́n jẹ́ kó sọ "I am sorry" yẹn.
Ẹlòmíì àti máa fẹ́ tọ̀ sára.
Ṣé rí ẹ̀sà "I am sorry" tó sọ, ìyá kan ní ọlọ́wọ́, ó sì mọ̀ pé mo sáṣọ, aṣọ mi ò tí ì gbẹ. Mi ìmọ̀ tí mo Yorùbá yẹn ọ̀tí tí mo tó drop ló play yẹn, tí mo bí pé kí ni tí mo gbọ́dọ̀ yìí, wọ́n ló bímọ tí ò tí ì dàgbà ni. Ẹ̀sà, ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ni wọ́n kú o, ó ti parí o, ó ti tán o. Èmi náà fì sọ́tún fì sósì, mo wá rántí pé àá, èmi kì yóò kú ikú kankan bí kò ṣe yíyè láti máa ròyìn iṣẹ́ Olúwa. Tí n bá kú, ẹ ò ní bá mi lónìí. Ẹ̀sà, in every situation you find yourself, speak positive. Yé fi ọ̀rọ̀ ẹnu rẹ dira rẹ mọ́. Speak positive, prophesy positive, declare and decree that 2025 is my year of recovery. Gbogbo ọdún tí mo ti waste, mo fẹ́ recover. 2025 is my year of testimony. Begin to say it right now. Máa sọ bó ṣe wò mí yẹn pé ní ọdún tá a fẹ́ wọ̀ yìí, ọdún tí wàá gba ogun tí mo ti sọnù ni. Èyí tá a fẹ́ wọ̀ yìí, máa gbé ọmọ mi jó. Èyí tá a fẹ́ wọ̀ yìí, máa gbé ọmọ mi jó. Èyí tá a fẹ́ wọ̀ yìí, ẹ̀gẹ̀ mi á dògo. Èyí tá a fẹ́ wọ̀ yìí, máa gba ìwé ìgbélú mi. Èyí tá a fẹ́ wọ̀ yìí, máa gba promotion mi. Èyí tá a fẹ́ wọ̀ yìí, máa ra ilé yẹn. Begin to say it. Má ló ti tán fún ọmọ, má ló parí, má ní kò sọ̀nà mọ́. Ìwọ ló dira rẹ. Mò ń sọ fún wọn ni àwọn mi sí ọ, mi ò ní ní máa sọ àlọ́ dira rẹ, ṣùgbọ́n ẹnìkan ní sọ fún ọ pé o lè túra rẹ.
Kódà nígbà tó bá dàbí pé ó ti di pé kò sọ́nà mọ́, tàbí tó dà pé kò sọ́nà àbáyọ, ikú ló kàn, kéèyàn ó sì gbà pé pẹ̀lú àṣẹ ọ̀rọ̀, ọ̀nà tá a rò pé kò sí yẹn, ọ̀nà á lálẹ́ wò ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Yes sà. Mi mọ̀ bóyá èmi ní ṣá, bóyá ẹ̀ tí mo tẹ́ ń pè lọ́lọ́run. Ah, olórin yẹn ní bó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn, ó máa ń ṣẹrú dọ̀ba, ó máa ń ṣẹrú dọ̀ba, bó ṣe máa ń ṣe nìyí o, bó ṣe máa ń ṣe nìyẹn, ó máa ń ṣẹrú dọ̀ba, ó máa ń ṣẹrú dọ̀ba. Ẹ̀sìkìsà, ìwé Róòmù orí 9 ẹsẹ̀ 15, ó lé mi ó ṣàánú fẹ́ni tẹ́mi ó ṣàánú fún. Ìtẹ́ sọ́pa ènìyàn ò má ta. Bí èrò ṣe wà yìí, ààrẹ ni tó wà bíi tó ń wò báyìí tí ò tí ì lọ́kọ, tá a dẹ̀ lọ́kọ tó di 31.
Ìyàtọ̀ wà ní cut and sew àti ready made. Ẹ sà, cut and sew, ẹ lọ ra ni, ẹ gbọ́dọ̀ fún tailor, ẹ máa lọ dúró, ó máa wọ̀nyí, ó máa kọ́ lùwí, ẹ máa lọ aràn. Tó bá ràn tán, á ní ẹ wá wọ̀ wò, ẹ máa wọ̀ wò, wọ́n á tún bá yín mú ẹ̀gbẹ́ ẹ̀, wọ́n á mú ọ̀tún ẹ̀. Cut and sew nìyẹn, process yẹn pẹ́. Ẹ mọ̀ tó pè ready made ni, ó gbé lórí ìkọ́, ó dẹ̀ wọ́, á dẹ̀ ṣe rẹ́gí lára ẹ̀. Àwọn kan wà bí tó wò mí, ready made ló ń bọ̀, kì í ṣe cut and sew. Ó lẹ́mi ó ṣe ìyọnú fún ẹni tẹ́mi ó ṣe ìyọnú fún. Ẹ̀yin lẹ́ ń pè láṣẹ́wó, kò kan èmi Ọlọ́run. Ẹ̀yin lẹ́ ń pè lólè, kò kan èmi Ọlọ́run. Ẹ̀yin lẹ́ ń wo date fún, kò kan èmi Ọlọ́run. Ẹ̀yin lẹ́ ń wo ọjọ́ orí ẹ̀, kò kan èmi Ọlọ́run. You can be late and be the latest. I'm telling you, you can be late and yet be the latest. Ìwọ ni kò rí ara rẹ báyìí gẹ́gẹ́ bí tí atọ́kùn sọ, bẹ̀rẹ̀ sí í sọ pé kò ì parí fún ọ. Kí ló dé menopause? Lọ́wọ́ remote television yẹn, ibi tí pause wà náà ni play wà. Kí ló dé fibroid? A máa sọ di fibroid. There is still miracle. He no dey tire Jesus.
Ó lágbára, ọ̀rọ̀ ìṣítí tó lágbára púpọ̀ ni. Kí wàá lẹni tó ti ń gbàdúrà, tó ń gbàwẹ̀ láti January títí ó ti gbà á, ó tiẹ̀ tún ti lọ sórí òkè, ó bá tún ti pe wòlíì tí wọ́n tún ní ó ṣe báyìí, ó tún ṣe báyìí, á tún ṣe bẹ́ẹ̀, á tún pa àfáà wọ́n jẹ́ ń fọ̀nà kan ṣe, tún rìn báyìí, ṣe báyìí, á tún ṣe bẹ́ẹ̀, kò tún bọ́ra, kò tún bọ́ sí, kò jọra wọn. Kí ni kíru ẹni yẹn wà ṣe báyìí?
Ẹ̀yin tẹ́ ń wò mí, Ẹ jẹ́ n kọ́ yín lórí gẹ́gẹ́ bí tí atọ́kùn sọ.
tí gbìyànjú ni.
Èmi kọ́ mo lórí o, mo gbọ́ ni, mo sì fẹ́ràn rẹ̀. Orin yẹn sọ wípé tètè ṣe é, bàbá, tètè ṣe é, bí lè rí bá pẹ́, ó lè mọ̀kàn mi ṣáàkó lọ. Wá tètè ṣe é, bàbá, tètè ṣe é, torí pé bí lè rí bá pẹ́ o, ó lè mọ̀kàn mi ṣáàkó lọ. Nígbà kẹta jájọ kọ́, tètè ṣe é, bàbá, tètè ṣe é, bí lè rí bá pẹ́, ó lè mọ̀kàn mi ṣáàkó lọ. Ìbéèrè yẹn simple. Wọ́n ló ti gbàwẹ̀, ó ti gbàdúrà, wòlíì ti bá ẹ sọ̀rọ̀, ó ti ṣe é, síbẹ̀ kò sí ìyípadà.
Ó ti ṣètọrẹ àánú gan.
Ó ti ṣọ̀tẹ́rẹ́ àánú, ó ti ta wòlíì lọ́rẹ, ó ti ta fọ́jú lọ́rẹ, kò sí tó ò tí ì ṣe, àmọ́ síbẹ̀síbẹ̀ kò sọ́nà àbáyọ. Mo ka Bíbélì, Bíbélì sọ wípé arákùnrin yẹn, nígbà tó ń fún, ó ló fún kan sílẹ̀ ńlẹ̀, ó ló fún kan sí ilẹ̀ ńlẹ̀, ó lájá gbìjẹ, ó fún kan sórí àpáta, ó ní kò sì so. Àmúgbà tó wá dé ibì kan, tó wá fún sí ilẹ̀ kan, ó ló wá bẹ̀rẹ̀ sí so ní ẹgbẹ̀rún ẹgbẹ̀rún ẹgbẹ̀rún, ọgọ́ta ọgọ́ta ọgọ́fà. Tàbí tí mò ń sọ ní tí mo fẹ́ bẹ̀rẹ̀ pé nígbà mìíràn èèyàn á máa rìn láti sún ara ẹ̀ débi tí ó ti rí ìyanu. Ẹskísà kò ì tán fún ọ. Mo ṣe rìsáàcì, bí obìnrin bá lóyún, a máa ló ń ro mí, a máa ló ń dùn mí, àmọ́ nígbà tó bá ti wá le gan, ara fẹ́ tù ú. Àkókò àti bímọ ní mo ń lè fábíamọ. Abẹ́rẹ́ pé ìpè ti pin. Jẹ́ fún ẹ ní àṣírí kan. Ìwé First Corinthians chapter 10 verse 13, ó ní kò sí ìdánwò tó bá yín rí bí kò ṣe ìtò mọ níwọ̀n fún ènìyàn. Ó ní nínú ìdánwò yẹn láti ṣọ̀nà àtiyọ. Ká ní pé ogun yẹn máa gbé ọ lọ ni, kò yẹ kó rí mi wò. Kò lè gbé ọ lọ, kò tó ẹ gbé. Ẹ̀rí rẹ ti dé, ó yáwó ẹ̀gbẹ́, ẹ̀rí wọlé tọ̀ ẹ̀ wá. Má jẹ́ ó sún ọ. I know how you feel at the moment. You are very weak. Àwẹ̀ ti sún ẹ, o ti gbọ́ àsọtẹ́lẹ̀, ó ti sún ẹ.
Má ṣe.
O ti gbàdúrà, ó ti sún ọ.
Má ṣe.
Àlẹ́ mi jẹ́ kó yé ọ pé kẹ̀kẹ́ ló kù. I am telling you. Ṣé o nígbàgbọ́? Jẹ́ n fàṣẹ lé tó ti ṣe, jẹ́ n fi ọ̀rọ̀ sí mi. Ìmọ̀ mi tó ti gbàdúrà dé mi, ìmọ̀ mi tó ti gbà, ìmọ̀ tó ti pàdé. Mo dúró bí ikọ̀ Olódùmarè, mo dúró ní májẹ̀mú, àdàbí àti àyàfi tí n bá mú kankan mọ́ ìpè. Àmọ́ tí n bá mú kóhun kún ìpè yìí, torí pé orí mi wò lónìí, ohun tó fẹ́, ohun tó ń pa ẹ́ lẹ́kún, ohun tó ń tọrọ, ohun tó ń béèrè, ó yá lẹ́mìí ọ̀run kó ṣe fún ọ. Ṣáàárọ̀ ni wọ́n wò mí láàárọ̀, ìgbà ẹ̀rí rẹ. Ọ̀sán ni wọ́n wò mí sí lọ́sàn yìí, ó yá gba ìpè ayẹyẹ. Ṣé alẹ́ ni tiẹ̀ bọ́ sí? Ó yá lálẹ́ òní, ohun tó tọ́ sí ẹ tó ti pẹ́, bẹ̀rẹ̀ sí gbà á. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ́gun. Nígbà tí màá padà fún gbúrò rẹ, ẹ̀rí ni màá gbọ́ nípa rẹ. Jésù Olúwa wa.
Àmín.
Mo fẹ́ fi kan kún o. Ọ̀pọ̀lọpọ̀ wa láàkí la máa fi crowd àbí popularity ṣe wòlíì. Ẹlòmíì, wòlíì ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ gàngàn, chọ́ọ̀chì ẹ̀gbẹ́ ẹ̀ yẹn, òun gan ni wòlíì ẹlòmíì. Brọ́dà rẹ tó gba ìpè yẹn, òun gan ni wòlíì ẹ̀.
Ọkọ àǹtí yẹn tó wò pé àbùrà Túndé kọ́ ni Túndé ni wòlíì ẹ̀.
Mẹkáníìkì ni ẹ tẹ́lẹ̀ bí wòlíì.
Ẹ Àbí bọ̀dàkúlé, bọ̀dàkúlé, bọ̀dàkúlé kẹ̀, à bọ̀dàkúlé bò wá ní òun ni wòlíì ẹ̀. The definition of your prophet is not by you. Ìwọ ni kò connect gbàgbọ́ ẹ̀, connect gbàgbọ́ ẹ̀. Àṣẹ láyé rẹ nílò, kì í ṣọṣẹ.
Ẹnikẹ́ni ló lè jẹ́.
Sẹ́ni tí ò lè kò sí. A máa underestimate ẹlòmíì, ẹlòmíì tí wàá sì rí crowd, ẹlòmíì tí wàá sì rí èrò, ẹlòmíì tí wàá sì rí chair tó fine báyìí, kò gba wòlíì.
Ńlá.
Tàbáṣọ ńlá, kò gba wòlíì gbọ́. Ó dẹ̀ ń ṣera rẹ ní èsì àdúrà rẹ ti dé tán. Àṣẹ táyé rẹ nílò ló dúró de, kò jù bẹ́ẹ̀ lọ. Ayé rẹ nílò àánú kó lè bá bọ́ lọ́wọ́ ìdè, torí ẹni bá rà àánú gbà ní ìdè kì í kápá ẹ̀. Bó ṣe fi Jésù lọ ẹ̀, òun nìkan lẹ tó lè ṣàánú ọ báyìí. Kẹ́nikẹ́ni tán ẹni kò sáànú mọ́, àánú sì wà. Nǹkan tí mo kàn gbọ́ lẹ́yìn mẹ́ta yìí tó bà mí lẹ́rù ni pé kò sáàyè lókè mọ́. Níbi tí ọ̀rọ̀ dé dúró nísìnyí, tí wọ́n fẹ́ kó fẹ́ gòkè, ó gbọ́dọ̀ dáyàn bọ́ ni kó lè bá gòkè. Ẹskíìsà, president kan ní bẹ́ gbogbo Nàìjíríà yìí, gbogbo state wa yìí, gómìnà kan ní. Àwọn ará wa state ya lé 3 million, ṣùgbọ́n ẹnìkan ní gómìnà wa. Ẹskíìsà, gbogbo ọlọ́pàá tí ń bẹ láyé, ẹ̀sà, ẹnìkan ní IG wọn. Ẹ gbọ́ mi sà, bí ẹnìkan ò bá parí tenure rẹ̀, bó ti wù kó pray tó láyé, bó ti wù kó gbàwẹ̀ tó láyé, o ò lè gòkè yẹn àfi tẹ́ni yẹn bá kù bẹ́ẹ̀.
Èèyàn ó dúró di
Ẹ̀sà, wàá dúró ni.
Di time tiẹ̀.
Di time tiẹ̀, àbí tẹ́ni yóò bá mọ̀ ń lò kó jábọ́ tó láwọn tó máa ń ṣe tenure elongation wọn láwọn ò ní lọ, àwọn ò ní lọ. Wọn á dẹ̀ fi àìlọ wọn dí ọ̀pọ̀lọpọ̀ ògùn lẹ́yìn.
Wọ́n á lo tẹlòmíì mọ́.
Wọn á lo tẹlòmíì mọ́. Ìwọ ló ní gbà bí wọ́n ti fi lo tiẹ̀ mọ́, wàá já wọn bọ́, wàá gbàgà rẹ̀ àlàáfíà.
Ẹni tó bá fẹ́ dí àsìkò tiẹ̀ lọ́wọ́,
Bẹ́ẹ̀
kí ni ó fi, kí ni ọ̀nà wo ni ó gbà láti jábọ́?
Níwọ̀n tó ti jẹ́ pé àsìkò tiẹ̀ ló ń lò, tí òun ṣe pé o fẹ́ jábọ́ fún ibi tó ń lo àsìkò tiẹ̀, àlọ́ bẹ́ẹ̀ tó la yàtọ̀. Ẹnìkan ní pín ọwọ́ ẹni tó ń pin ló lè tún pín, because tó o bá sọ̀rọ̀, ẹni àròpọ̀ pì ọ́ ni. Òun lọ̀rọ̀ àdà tí mo sọ lẹ́ẹ̀kan, àròpọ̀ tẹ́ ẹ lọ́rùn ni pé ipò tó wà yẹn dáa, so kò ní sọ̀rọ̀.
Sọ ni pé àwọn kan tí wọ́n máa ń fẹ́ lo ògo ológo mọ́ tiwọn.
Ológo ni ó pariwo pé ẹ má lò tèmi mọ́, torí tó o bá pariwo, Ọlọ́run á yọ̀ǹda ìbọn kan máa lò àròpọ̀ tẹ́ ẹ lọ́rùn ni. Òun lánàá ṣe ké tá a fi rántí Anna, torí kò gbẹnu mi láti rán Ọlọ́run gbàgbé Anna, ṣùgbọ́n Bíbélì sọ fún mi pé Olúwa sì rántí rẹ̀, and the Lord remembered her. Kí ni opposite remember? Age forgotten.
Ẹ ṣeun púpọ̀. Kí n má bàa dàbí ẹni tí ò fẹ́ fáwọn èèyàn láǹfààní láti lè béèrè àwọn ìbéèrè míì tó ṣeé ṣe kọ́kàn tèmi ó má bí yín. Ṣé ẹ lè fi nọ́mbà yín síta fún àwọn tó ń wò wá tí wọ́n bá fẹ́ pè yín ńkọ́?
Bẹ́ẹ̀ ni, ó lè pè mí tàbí kó send message sí mi, SMS, WhatsApp àti phone call. Nọ́mbà ẹ̀yọ̀kan yẹn náà ni 080. Nọ́mbà ìbẹ̀rẹ̀ sí lò ti pẹ́ o, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń change nọ́mbà. Nọ́mbà ẹ̀yọ̀kan yìí látìgbà tí GSM ti dé, pé èèyàn ń lo GSM, nọ́mbà ẹ̀yọ̀kan yẹn ni, mi ò pààrọ̀ rẹ̀: 08035061399. Wòlíì Ọ̀mọ̀wé Olúwatósìn Ọ̀dẹ́yẹmí tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Fàyè Gbàmí.
Tó kò ní jù bá ń lọ fún tàkó yìí, ó máa ń wùyàn kéèyàn jẹran kó pẹ́ lẹ́nu, kó fọ̀nà fún ní jẹ́. Àsìkò ti tó láti káàdì ètò ńlẹ̀ fún tàsìkò yìí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ọdún ayọ̀ ńlẹ̀mí àti yín ò ṣe. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, baálẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, baálẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo more o, ìfẹ́ tí ẹ ní ga mo more. Ẹ̀yin ṣálẹ̀ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín láàkí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin tí Amẹ́ríkà, ẹ̀yin tí London, ẹ̀yin tí Canada, ẹ̀yin tí Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o. Ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlú kiri bí àjèrè. Ọba tó dá wá sí o, mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí ó kọjá òye tá wa gan. Adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í o. Èèyàn bíi tí ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ́dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi